Aláròye máa wí o.
Nuhu Ribadu ti fẹ́ẹ̀lì pátápátá, kò rójútùú sí ètò ààbò mọ́, Ibrahim Modibo ló sọ bẹ́ẹ̀. Àkúkú ìjòyè sàn ju mo joyè ẹnu mi ò ká ìlú lọ lòwe tí Ọ̀gbẹ́ni Ibrahim Modibo, tí í ṣe ọ̀kan lára àwọn tí wọ́n mọ̀ tìfun-tẹ̀dọ̀ ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè wa, pa fún olùdámọ̀ràn Ààrẹ Tinubu nípa ètò ààbò abẹ́lé lórílẹ̀-èdè yìí, ìyẹn National Security Adviser (NSA), Nuhu Ribadu. Ó ní kò kúnjú òṣùwọ̀n tó lẹ́ni tí wọ́n lè fi sípò pàtàkì náà nítorí kò rójútùú sí ètò ààbò orílẹ̀-èdè yìí. Fún ìdí èyí, ó ní kí wọ́n gba iṣẹ́ ọ̀hún lọ́wọ́ rẹ̀ ní kíá, kí wọ́n sì wá ẹni tó dáńgájíá sípò náà kí ètò ààbò orílẹ̀-èdè yìí lè padà bọ̀ sípò. Ọjọ́ Etí Friday, ọjọ́ 13 oṣù kẹta ọdún yìí ni Modibo sọ ọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó ní ẹ̀ka iléeṣẹ́ tí Nuhu Ribadu ń ṣàkóso lé lórí ti kùnà láti mójútó ètò ààbò orílẹ̀-èdè yìí débìí pé ìgbàkúùgbà tó bá wu àwọn agbébọn ni wọ́n ń ṣọṣẹ́ láàrin ìlú, léyìí tí kò yẹ kó rí bẹ́ẹ̀, ìyẹn bí ẹ̀ka iléeṣẹ́ tó mójútó ètò ààbò bá ń ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ. Lára àwọn kùdìẹ̀kudiẹ tí ẹ̀ka iléeṣẹ́ ìjọba tí Nuhu Ribadu jẹ́ ọ̀gá lé lórí, gẹ́gẹ́ bó ṣe sọ, ní ti ìdojúkọ kan tó wáyé láìpẹ́ yìí níbi táwọn agbésùmọ̀mí ti lọ́ọ́ pa àwọn ológun wa kan tó wà lókè ọ̀yà. Àwọn ọ̀gá sọ́jà mẹ́ta tó ń darí ikọ̀ àwọn ọmọ ogun ilé wa ni wọ́n padànù láì jẹ́ pé ẹ̀ka iléeṣẹ́ ètò ààbò NSA níbi tí Nuhu Ribadu jẹ́ ọ̀gá lé lórí mọ̀ nípa wọn ṣáájú ìdojúkọ náà, kí wọ́n sì ti gbé ìgbésẹ̀ gidi lórí rẹ̀ kó tóó wáyé. Modibo ní ohun tó dájú ṣáká ni pé Nuhu Ribadu, tí í ṣe olùdámọ̀ràn pàtàkì fún Ààrẹ Tinubu nípa ètò ààbò abẹ́lé lórílẹ̀‐èdè yìí, ti fìdírẹmi pátápátá nínú iṣẹ́ ìlú tí wọ́n gbé fún un. Ó sì yẹ kí wọ́n ti gbaṣẹ́ ọ̀hún lọ́wọ́ rẹ̀ ni, nítorí tí kò mọ èyí tó kù fún un láti ṣe. Ìgbà gbogbo làwọn agbébọn ń ya wọnú ìlú wá tí wọ́n á sì jí àwọn aráàlú gbé lọ. Lẹ́yìn náà ni wọ́n á béèrè fún owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí àwọn ẹni tí wọ́n jí gbé. Bí akẹ́kọ̀ọ́ iléèwé kan bá ń ṣe ìdánwò nígbà 200 bí kò bá páàsì, ṣé kò yẹ kí wọ́n wá wọ̀rọ̀kọ̀ láti fi ṣe àdá lórí ọ̀rọ̀ rẹ̀ ni? Ohun tó fojú hàn gbangba ni pé Nuhu Ribadu kò kúnjú òṣùwọ̀n tó láti darí àkóso iléeṣẹ́ NSA tí wọ́n gbé e sí yẹn. Ọpọlọ rẹ̀ kò gbé e, bẹ́ẹ̀ ni kò ní ìmọ̀ kíkún nípa rẹ̀. Ó ti yẹ kí Nàìjíríà jára wọn gbà lọ́wọ́ àwọn agbébọn tí wọ́n ń fogun jà wá nígbà gbogbo yìí. Ó sì ti yẹ kíjọba gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà. Ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé wà lára àwọn ohun tí wọ́n lè lò láti fi ṣẹ́gun àwọn apamọ́lẹ́kúnjayé wọ̀nyí. Yàtọ̀ sí ohun ìjà olóró ìgbàlódé tó yẹ kíjọba pèsè fáwọn ológun wa, ó yẹ kí wọ́n ní àwọn ẹ̀rọ ìgbàlódé tí wọ́n á fi máa wo ìgbòkègbodò àwọn agbébọn náà nínú igbó àti níbi gbogbo. Ju gbogbo rẹ̀ lọ, ó ti yẹ kíjọba máa fi irinṣẹ́ ìgbàlódé sínú àwọn owó ìtúsílẹ̀ táwọn agbésùmọ̀mí náà ń gbà lọ́wọ́ àwọn aráàlú láti mọ ibi tí wọ́n wà. Kì í ṣe ohun tó rújú rárá fún ìjọba Nàìjíríà láti fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí bí wọ́n bá ṣetán láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kókó ibẹ̀ ni pé wọ́n gbọ́dọ̀ gbaṣẹ́ lọ́wọ́ Nuhu Ribadu nítorí pé kò kúnjú òṣùwọ̀n tó láti darí ẹ̀ka iléeṣẹ́ ìjọba èyí tó jẹ́ ọ̀gá lé lórí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.